Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́. Gbogbo ẹ̀yin ọlọ́balọ́ba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ torí àtẹnujẹ tẹ́ ẹ kọ̀ tẹ́ ò sòótọ́, ẹ má gbàgbé àtúbọ̀tán o. Ẹ má gbàgbé àtúbọ̀tán. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ojú ti bó o. Kódà wọ́n ti fi ojú bàbá wa Ọọ̀ni Ifẹ̀. Ẹ wo ayé bàbá. Ee, níbi mi tọ́ka mo, èmi ò rí adé fín. Ṣùgbọ́n kí bàbá orí adé náà kó má talẹ̀ Yorùbá, kó má tà wá sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ ni kí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ òòyè kí wọ́n tètè dìde sí Yorùbá Nation náà, nítorí pé bàbá sọ àwọn ni ọba tó jẹ́ pé òun ni ọba ilẹ̀ Yorùbá. Àti wá gbọ́ wípé odidi ọba tó di ilẹ̀ Yorùbá mọ́ Ọọ̀ni Ifẹ̀ òòyè Ọ̀jájá kejì, ọba Adéyẹyè Ògúnwùsì. Bàbá, mo kí yín o. A ti gbọ́ pé àwọn gan-an ni ẹni tí ò tiẹ̀ sọ́pọ̀tì orílẹ̀-èdè Yorùbá. Ṣó ṣe é gbọ́ sétí? Lẹ́ni tó yẹ pé àwọn gan-an ni òwúlẹ̀ sọ́pọ̀tì orílẹ̀-èdè Yorùbá. Abẹ́ẹ̀rí kí ni ẹ dúró, ṣebí nǹkan tó ní kálukú bá ní ni wọ́n máa ń gbárùkù tì. Ẹ̀yin rí kí Fúlàní yẹ̀ lẹ́yìn ara wọn. Bẹ́ẹ̀ ẹ jẹ́ kó di tiwa. Àwọn ọba tiwa wọn ò dúró tì wá. Ṣé ẹ wá mọ̀ pa bá ń bá rí bẹ́ẹ̀? Bàbá wa Ọọ̀ni Ifẹ̀ òòyè, ẹ ṣe eléyìí náà, ó bùkún díẹ̀ ká tó tó. Àjẹ́ sọ pé orí ọdẹ orí adé, àjẹ́ sọ pé orí adé ò ṣe dáa, ṣùgbọ́n bàbá, èyí kù díẹ̀ káàtó. So ìyẹn pé ẹ lè lọ sọ́dọ̀ Buhari lọ kí, yàtọ̀ sí pé ẹ tún kí tán, bàbá tún sun oorun ọjọ́ 2 ń bẹ̀ débi pé best hotel, ilé ìtura tó gbafẹ́ jù ni wọ́n gbé bàbá sí, tí bàbá tún sùn fún odidi ọjọ́ 2. Ṣèbá lórí adé ọ̀sùn tà ní ẹ̀yin náà rí orí adé owó lélẹ́yìí, orí adé ọ̀làjú lélẹ́yìí, orí adé lẹ́yìí ti fà sálẹ̀, ó wá di ohun tó lọ ń sùn sílé ọ̀tá. Ẹ wo tí ọba ṣe bẹ́ẹ̀ tẹ̀yìn gbèrú wọn látẹ̀yìn, kí lẹ fẹ́ sọ pé ṣẹlẹ̀? Ṣé ẹ máa sọ pé gbogbo ọmọ Yorùbá ló rán yín iṣẹ́ ni? Àbí ẹ wá ń forí adé ẹ fi ń yílẹ̀ ń gbàgede? Bàbá wa Ọọ̀ni Ifẹ̀, ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ àṣọ òótọ́ ọ̀rọ̀, ó kù díẹ̀ káàtó. Alẹ́ nìyí ọ̀tá wa ni. Ẹ̀ ń sọ pé ẹ lè bá rẹ ìrẹ́pọ̀ ló fẹ́ wà láàrin ọ̀wá ọ̀tọ̀ọ̀tá. Kódà ìgbà tí Ọọ̀ni máa jáde, ṣe ló ń jẹ́ kó yé wa pé Buhari ò gbó, ó tún fresh sí ni, ṣe ló dàbí ọmọ tó jẹ́ pé 20 years ní. Ẹ gbọ́, àní ẹ̀yin ọba wa, ọjọ́ wo lójú yín fi? Tí ẹ ò bá gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí. Ṣé ẹ gbàgbé Ọ̀wọ̀ massacre, ogun Ọ̀wọ̀, ìjà, wàhálà tó ṣẹlẹ̀ tó bẹ́ sílẹ̀ ní Ọ̀wọ̀, nílùú Ọ̀wọ̀ ńlẹ̀ńlẹ̀ ń bíbáyìí? Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó bá a lọ, ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó bá a lọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Ǹjẹ́ ẹ mọ̀ pé ọba wa ò rí pín, kò rí sọ sí ìgbà ayé Buhari ni? Buhari tó dìde tó lọ kí ìgbà ayé ẹ̀ ni o, tí Ọọ̀ni Ifẹ̀ bàbá tí wọn ò rí kẹ̀kẹ́, wọn ò rí nkẹ̀kẹ́ ṣe sí i. So ṣó wá jẹ́ kó tún jẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn láàmú gbé gẹ́gẹ́gẹ́? Torí ńgbà tí Ọ̀jájá máa sọ̀rọ̀, ó ní Buhari ti ṣe bẹ́ẹ̀bẹ́ẹ́. Àbí ṣé kò ṣe bẹ́ẹ̀bẹ́ẹ́ ni? Ìgbà tí Ọ̀wọ̀ massacre, ṣé Buhari sọ̀rọ̀? Sórí kankan ṣe? Torí àbí ara bẹ́bẹ́ kan náà ló ṣe, àìsọ̀rọ̀ ẹ̀ náà bẹ́bẹ́ ni. Torí ńgbà tí Ọ̀jájá máa sọ̀rọ̀, mo fẹ́ mọ̀, mo fẹ́ béèrè ni o, kó má jẹ́ pé Buhari ti ṣe nǹkan tí a ò mọ̀. Ẹ dákun, ṣé ó ti gbé iléeṣẹ́ ńlá kan sí ilẹ̀ Yorùbá tí a ò mọ̀ ni? Torí ńgbà tí bàbá sọ pé ó ṣiṣẹ́ ribiribi, ó ṣiṣẹ́ takuntakun. Ẹ jọ, irú iṣẹ́ ribiribi wo ni Buhari ṣe sílẹ̀ Yorùbá? Ẹ wá di tó yẹ pé ẹ wá balẹ̀, ẹ wá ń balẹ̀ Yorùbá, ẹ ń bà á jẹ́ lójú yín. Ẹ rò pé bóyá n tó tọ́lẹ̀ ṣe. Ẹ wo Yorùbá Nation la fẹ́ lábẹ́ bó ti wù kórí òmìnira ilẹ̀ Yorùbá.
Òun ló jẹ wá lógún. Ẹ wò, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation òun ló lè ṣe é. Ọ̀kan ló ní à ọba dé ẹni tó Ògúnwùsì Ọ̀jájá, wọ́n ní ìkan nínú yín tàbí dozen yín kò lè dí Yorùbá Nation lọ́wọ́ láti má bọ̀ sí. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ti wá, ó dẹ̀ ti di nǹkan tí Ọlọ́run ti ordain, ó ti dúró tó dẹ̀ pé kò sí billions of anybody tó lè stop ẹ̀. Bẹ́ẹ̀ ni o, bí a bá rọ̀rọ̀ náà dáadáa, pẹ̀lú ohun tí ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì sọ pé Buhari ti look younger, kò kúkú di ọmọdé, but àwọn àtìláàwí ni wọ́n tún gbé, wọ́n gbé Buhari kọ́nà nọ́mbà 3 jáde fún, wọ́n tún gbẹ́rù jáde fún Buhari. Bẹ́ẹ̀ ni o, tí kò fi lè kú ní láti ní 2017 gbà yẹn. Ṣèbí òkú ẹ̀ ló dìde tó celebrate 80 birthday ní Aso Rock kí ó tó fi orí ipò sílẹ̀. Gbogbo àwọn politician ni wọ́n mọ̀ nípa ikú rẹ̀, even ìjọba UK ó mọ̀ sí ikú rẹ̀. Ẹ wá rí ìgbà ló sọ pé dọ́mí ló wà ń bẹ̀, kínní kan ló wà ń bẹ̀. Nàìjíríà wọ́n ti mú yín ní gan-an. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ká sáré síra wa létí ẹ̀mí. Wọn kò rántí ni o, wọ́n rántí pé bí ọmọ kò bá dáa. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọmọ ẹni ò lè burú títí ká tilẹ̀kẹ̀ sí ìdí ẹlòmíràn. Bẹ́ẹ̀ ni, wọn ò tiẹ̀ rò ó pé àwọn náà máa ní ọmọ. Kódà wọn ò bìkítà fún ọ̀la àwọn ọmọ bíbí inú wọn. Ṣùgbọ́n àwa náà ò ní kí ẹ̀ láti bìkítà o, láti gba orílẹ̀-èdè Yorùbá Nation wa là. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Ọlọ́run olùgbàlà á bùkún fún orílẹ̀-èdè Yorùbá o. Bẹ́ẹ̀ ni o, á dẹ̀ gbé wa dé ilẹ̀ ìlérí. Ó lágbára o, Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni o, àwa ọmọ Èkìtì, Oǹdó, a gbà fún bàbá wa Awólọ́wọ̀, a gbà fún Gándákú. Ṣùgbọ́n Ọ̀jájá ló fẹ́ ṣì àwọn ọmọ Èkìtì lọ́nà. Bàbá Professor Banji Akíntóyè, àrólé Awólọ́wọ̀. Bẹ́ẹ̀ ni o, ẹ wo, ẹ má ro ti àwọn ọba oníjẹkújẹ tó tẹ̀lé Ọ̀jájá lọ sí Daura. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á fúnra rẹ̀ bẹ́ẹ̀ á gbèjà wa, á fọ́ ojú àwọn ọ̀tá wa tí wọ́n fẹ́ kí Yorùbá Nation wáyé. Dr. Sunday Adéyẹmọ Ìgbòho àti Professor Banji Akíntóyè, àwọn ẹni yìí wọn ò kì í ṣe ọ̀daràn. Aṣojú gbogbo ọmọ Yorùbá ni. Ọ̀tá first class ní ọkùnrin ọ̀dàlẹ̀ tí a ń pè ní Ọ̀jájá yẹn. Òun ló jẹ́ sí ilẹ̀ Yorùbá o. Ọ̀lẹ ó lè ní nílẹ̀ Yorùbá, ọ̀lẹ tún ni. Nítorí tí kò bá kí ń ṣe olè ọ̀lẹ ni, kí ló dé tó ń tako orílẹ̀-èdè ẹ̀? Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yà àwọn èèyàn pé Yorùbá Nation ni la fi ń sọ pé ó dàbọ̀.